Ẹ̀dá tó kọ́lé tó lè bínú jù, ẹ mọ́ sàṣìmọ́, ọwọ́ ara ẹ̀ ni ó fi túlẹ̀ ara ẹ̀ ká.
Allah.
Jẹ́ ń sọ̀tàn kan fún ẹ tí mo gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà. Arákùnrin kan ló bẹ Ọlọ́run fógójì ọjọ́. Ìtàn àlọ́ àlọ́ ni. Ó wá lálàá, ó wá rí i pé òun gbọ́ ohùn pé ibi tó ti ṣàdúrà 40 days yìí, Ọlọ́run ó bùn ọ lẹ́bùn mẹ́ta o. Tẹ́ bá ń báyàwó yín jà láyé, ìwọ̀nba ní kẹ́ ẹ jam talk, ìbínú Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Anabi ní inna sarra rajul inda Allah arrajulu yufdi ila imratihi wa tufdi ilayhi thumma yansir sarraha. Anabi ní the worst man before Almighty Allah, ọkùnrin tó jẹ́ olórí ibú jù níwájú Ọlọ́run lọ́mọkùnrin tó bá yàwó rẹ̀ lò pọ̀ tán, kì í ṣe girlfriend o, special case ní tẹ̀yìn o. Ẹni tó bá yàwó ẹ̀ lò pọ̀ tán, tíyàwó ẹ̀ náà bá lò pọ̀, tíjà wá dé, tó wá ń tú àṣírí obìnrin yẹn, bóyá làṣírí tó ń tọ̀hún náà ó bò.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ náà lo obìnrin tóun náà ń tú àṣírí ọkùnrin níjọ́ tíjà dé, bóyá làṣírí tiẹ̀ náà ó bò. Arákùnrin bá lálàá lẹ́yìn gbàdúrà 40 ọjọ́, Ọlọ́run ló ń bùn ẹ ní ẹ̀bùn mẹ́ta. Ẹ̀bùn náà ní wípé ó tọrọ nǹkan mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti fẹ́ tọrọ, ibi tó o ti ṣàdúrà yìí, máa wá bẹ̀ wá sọ pé Ọlọ́run, mo fẹ́ lò kan nú gbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta o. Ìgbàdúrà kọ́kọ́, nǹkan báyìí mo fẹ́ fi ṣe. Tó o bá sì ti lo mẹ́tẹ̀ẹ̀ta tán, ó ti tán nìyẹn. Arákùnrin bá ọba padà sílé, ọba sọ fún ìyàwó ẹ̀, ó là kú oríire, òun ti gba ìgbàdúrà mẹ́ta níwájú Ọlọ́run. Ah, ìyàwó ẹ̀ ní ẹ̀wá jẹ́ àtọrọ owó, ó lówó kọ́ ló kàn. Wọ́n sọ fún ọ pé owó lọ́kàn ni. Níjọ́ tóun ti mọ bó o ṣe rí yìí, àwọn ìyàwó àwọn olówó wọn máa ń rẹwà gan ni. Mo fẹ́ kó jẹ́ pé wọ́n lọ́ọ́ rẹwà jù nù gbogbo obìnrin ayé, ó là kọ́kọ́ tí máa tọrọ. Tí n bá tọrọ yẹn tán, máa tọrọ owó, máa tọrọ nǹkan mi. Ìwọ ni ọkọ́kọ́ rẹwà náà, kí n máa wù ẹ́, kínú mi máa dùn. Ìyàwó bá ní kò burú, ọba padà síbi títí bẹ́ẹ̀ lọ́hùn. Ìgbàdúrà àkọ́kọ́, Ọlọ́run, mo fẹ́ lò ìyàwó mi jọ rẹwà ju gbogbo obìnrin ayé lọ. Ọlọ́run bá ba sáàmì sí nínú tàn àlọ́ àlọ́. Ọlọ́run bá sáàmì sí. Nígbà tí ó fi délé, kọ̀dá ìyàwó ẹ̀ mọ̀mọ́. Ó rẹwà débi pé kò sí obìnrin tó rẹwà tó láyé. Àmọ́ àdánwò tọkàn níjọ́ kejì, ntí ń wù ọ́ ń wù ẹlòmíì náà. Àdánwò tó kàn ní pé ńgbà tí ó fi díjọ́ kejì, jọ́ kẹta, bọ́ba ṣe ń páàkì mọ́tò, níjòyè ń páàkì mọ́tò náà, ń pé ọmọbìnrin kan tẹ́ tó wà ń bíbà kọjá ẹ, gómìnà láwọn rí, wọ́n ní ká máa gbé bọ̀. Ní wàhálà bá dé, lọ́ba ń di pé bí gómìnà ṣe ń fẹ́ láàrin orílẹ̀-èdè ń fẹ́, làdánwò bá dé. Ọba yàwó ẹ̀jà títí kò rí control. Ọlọ́ọ̀lẹ́ ọ̀kan nú ẹni tí ẹ wá gbé yàwó ẹ̀, wọ́n lù lálùkì padà lé ni. Ọba tún padà, ó ló ti dá bẹ́ẹ̀, máa lo ìgbàdúrà kejì báyìí. Ó ní gbàdúrà kejì tí máa lo, Ọlọ́run déyàwó òun ó burẹ́wà ju gbogbo obìnrin tí ń bẹ láyé lọ, jẹ́ ó ugly, beauty rẹ̀ lọ́dàdánwò lẹ̀ fóun. Ńgbọ̀ bá ugly ṣe bó nìkan lòun ọmọ dájẹ́. Ọlọ́run bá tún gbọ́ sí lẹ́nu. Ńgbà tí èdélé, ìyàwó bá tún ugly, wọ́n ugly ju gbogbo ẹni ugly jù láyé.
Allah.
Ńgbà tí ó fi délé, ìyàwó ti ugly o. Egbò bá kún gbogbo ara ìyàwó, gbogbo èèyàn bá sá fóbìnrin, gbogbo èèyàn sá fún un. Ní wọ́n bá ń bú ọkùnrin yìí pé àìkà abatẹnijẹ́, obìnrin tó rẹwà ayé ọ̀ràn tí bóbìnrin yẹn ṣe rí mọ́ tẹ́lẹ̀, ó ti oògùn bú ló ṣe ọba yé ọmọbìnrin yìí jẹ́ ni. Òun náà bá gbádùn ayé mọ́, ọba tó padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́lọ́run, mo fẹ́ lo gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta, màá lo gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta, mo bẹ̀ ọ́ pẹ̀lú orúkọ rẹ tó ń jẹ́. Bíyàwó òun ṣe wà kóhun tó wá ló gbàdúrà lákọ̀ọ́kọ́ tó jẹ́ pé kọ́ rẹ wá jù kọ́ ọ́ gílì, bó ń dá padà bẹ́ẹ̀. Ọba dáyàwó padà, ìgbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta bá tán. Ńgbò délé, ìyàwó ti lálàáfíà. Ọba yàwó tíyàwó ti páàkì ẹrù, ibo ń lọ, Ọlọ́run ò lè bá kàgbélé mọ́. Ó lé lérí ibú ni ọ́, kì í ṣerú ẹ̀ ló yẹ kó wọ́n fẹ́. Ẹ wo bó ṣe waste opportunity nítorí ọ̀rọ̀ obìnrin. Ṣàkáltà náà fún sáká.
فيما لست تدركه تكون لله ماذا تلقى.
Lillahi madha
Iná tẹ̀lé. Ẹ wá dákun, bàbá Aláàfin kò ṣeé rí fín.
Kò ṣe é rí fín.
Ọba tó jọba lọ ní jẹ́ Aláàfin, ikú bàbá yèyé kò ṣeé dìtẹ̀.
Kò ṣe é dìtẹ̀.
Kárẹ́ni tó bínú Àdúlámídì, aráyé ẹ fún wọn lágbomu nítorí wípé wọ́n fẹ́ gbóná.
Aráyé ẹ fún wọn lágbo mu.
Gbogbo ẹni tí bá ń yẹ̀yẹ́ ẹni Ọlọ́run pọ́nlé.
Ọba Aláàfin ò ṣe rí fín. Ikú bàbá yèyé ò ṣe dìtẹ̀. Bàrẹ́ ní tó dìtẹ̀ ọba Lámídì. Aráyé ẹ fún wọn lágbo mu.
Nítorí
wípé wọ́n fẹ́ gbóná. Aráyé ẹ fún wọn lágbo mu.
Ẹni tó bá fẹ́ jẹ́ ọlá láyé kò ní rí ọlá fín.
Allah.
Ìlú Ìbàdàn lápapọ̀, ìlú tó gbonílé tó gbé àlejò, ìlú tó tóbi jù ní gbogbo West Africa, ìlú tó tóbi sí kejì ní gbogbo Africa, ìlú tó jẹ́ pé tí wọ́n bá ń ka àwọn ìlú 10 tó tóbi jù láyé, nínú ẹ̀ nílùú Ìbàdàn wà. Ìlú Ìbàdàn, ẹ má bínú nítorí Ọlọ́run. Ọ̀yọ́ Aláàfin lápapọ̀, àfi kẹ́ ẹ má bínú. Ewúrẹ́ ilé ẹni ní susi ní lára. Ẹ wá rí ìtàn kan ní fi parí ẹ̀. Ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́, ìlú méjì tó pàtàkì jù sẹ́mi láyé nù. Ìlú méjì tó pàtàkì sí mi. Béèyàn bá yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo aṣọ ọjà ní bọ̀ọ̀lẹ̀. Àmọ́ tí yẹn bá sọ̀rọ̀ Ìbàdàn, ní bá bọ́ sọ ọjà alẹ̀ tán tó bọ̀ nǹkan mi. Béèyàn bá wá sọ̀rọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń pòwe méjì nílẹ̀ Yorùbá. Òwe yẹn ni kílùú Ìbàdàn àtọ̀yọ́ Aláàfin kan fi dáhùn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí lòwe náà? Méjì lòwe yẹn. Wọ́n máa ń pòwe yẹn, wọ́n ní òròmọdìẹ ò màsá, àmọ́ ìyá ẹ̀ dáwò dìmọ̀. Ìkejì, ọmọ olóńgìní ní ò mọ kìnìún, ìyá ẹ̀ dá ògìdán mọ̀. Ọmọ ológbò kan òun lọ sọnù lẹ́yìn ìyá ẹ̀, àgbàrá òjò gbé, ó sálẹ̀ jẹ́ sálẹ̀ jẹ́ sálẹ̀ jẹ́, ọmọ ológbò yìí náà fi wá di nǹkan. Ó wá rìn, ó rìn bákan bákan bákan, ó fi pàdé ìyá ẹ̀. Ah, inú ẹ̀ dùn, inú ìyá ẹ̀ náà dùn. Ìyá bá ní kọ́ ọmọ òun ọmọ tẹ̀lé òun, ọmọ bá ń tẹ̀lé ìyá ẹ̀. Ńgbò òdìjọ́ kan, ọmọ bá ní, "Màmá, àwa ti lajú kọjá bí ẹ̀fà wá sí gbogbo inú igbó yìí, kò tó ń tóun fi ń wá oúnjẹ kiri, ẹjọ́ òun ó dájẹ́ lọ." Ìyá ẹ̀ ní kó dájẹ́ lọ. Ló bá dájẹ́ lọ sínú igbó, ló bá rí kìnìún kan, kìnìún dúdú lórí. Kìnìún yẹn ń sùn lọ́wọ́ ni ló bá fọwọ́ kan kìnìún. Kìnìún ọ̀dáhùn, torí kìnìún wò pé kíní bí èsìn yìí, kí lòun ó fi ṣe? Ó tọwọ́ bọ kìnìún mú, kìnìún ò ṣe bí ìgbà tóun rí. Ló bá mú okùn tínrín kan, ó fi de ọrùn kìnìún. Kìnìún ò kúkú sọ̀rọ̀, toró mọ̀ pé àtòun àtòkùn láàrin ìṣẹ́jú kan ni tóun bá fẹ́ já wọn dànù. Ló bá padà sọ́dọ̀ ìyá ẹ̀, ó níyà, "Mo rí ológbò ńlá kan tó tóbi jù yín lọ o, àmọ́ òun dúdú sí ọ̀sì ọ̀bá yìí ni. Ológbò yẹn ò wúlò fún kankan o. Mo rí ológbò tó tóbi jù yín lọ, èmi fọkùn sí lọ́rùn." Ìyá ẹ̀ ní bo ló ti rọ́kùn? Olókùn tínrín kan lòún rí nǹkan sọ sí lọ́rùn kó lè mọ̀ pé òun lágbára. Ìyá ẹ̀ ní ìsọjẹ́ ń lọ wo ológbò tó tóbi. Ìyá ẹ̀ bá tẹ̀lé. Nígbà tí ìyá ó débẹ̀, ìyá bá kan kìnìún, ìyá já dànù ni.
Allah.
Bí ìyá ṣe já dànù, ọmọ náà já tẹ̀lé. Ìgbà yẹn ni kìnìún wá ṣèkì orí, ló wá ró à gbàtọ́kùn àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ já dànù. Lọ́wọ́ àfa òwe, ọmọ ológbò ní ọmọ kìnìún, bàbá àtìyá ẹ̀dá ògìdán mọ̀.
Allah.
Ẹni tí ń bùlù Ìbàdàn, tí ń fẹnu sílùú Ọ̀yọ́, ó ní ọmọ ìlú méjèèjì o, kó béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bí pé bó nílùú méjèèjì sì jẹ́. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí Sẹ́ni tó mọ̀lá yà f'Olúwa.
Ìtàn ẹlẹ́ẹ̀kejì, ó jọ mọ́tà kọ́kọ́ náà. Ọmọ àṣà, ọmọ ẹdìyẹ, òun ni wọn àtìyá ẹ̀ wọ́n jọ ń rìn kiri. Ńlọ bá rìn tàrètàrè, ló bá rí àṣà kan, ó dàbí ẹni pé ó dákú ni, bó sì kú ni ẹnìkan ò mọ̀. Lọ́ba rí, lọ́ba ní irú ẹyẹ burúkú wo lélẹ̀ eléyìí á tóbi báyìí, eléyìí ò wúlò bí àwọn tí wọ́n bí òun. Ló bá padà sọ́dọ̀ ìyá ẹ̀, ó ní, "Ìyá, mo rí nǹkan kan." Ó ní, "Mo rí adìẹ kan tó fẹ́ jọ yín, àmọ́ tóbi jù yín lọ o. Ẹyẹ yẹn rí sí ọ̀sì ọ̀bá, ẹnu ẹ̀ gùn sọ́bọ́lọ́ bí wèrè báyìí, ọrùn ẹ̀ tún tẹ̀. Kódà mo tún rí, mo rí tíyẹ rẹ̀ gùn bí ìyẹ́ wèrè, kò wúlò fún nǹkan kan." Ìyá ẹ̀ ní bolo ti rí? Ó ní ẹ̀ka lọ. Ìyá ẹ̀ bá tẹ̀lé òròmọdìẹ kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, ní ẹ bá kan àṣà níbi tó sùn sí. Ìyá ní yéé, ikú ló ń fi ń ṣeré yìí, tó bá ìtajíba ọyọ́ pa ọyọ́ pòun tó ń jẹyà ẹ̀. Ní wọ́n fi máa ń pòwe wípé òròmọdìẹ ò màsá, ìyá ẹ̀ dáwọ́ dì mọ́. Òròmọdìẹ lè má mọ̀ lùbàdàn bó ṣe tó o, òròmọdìẹ lè má mọ Aláàfin bó ṣe tó o, òròmọdìẹ lè má mọ Ọ̀yọ́ Aláàfin bó ṣe tó nínú ìtàn látayébáyé àtòní àárọ̀ yìí. Tó bá dọ́dọ̀ àwọn tí wọ́n bí, wọ́n sọ fún pé nǹkan ju nǹkan lọ. Wọ́n sọ fún pé ojú tó bá kéré bí ojú títà lùbọ́ bá kówọ̀, tó bá ń wo oòrùn lọ́sàn-án gan, yóò máa sọ pé kò sóòrùn ní sánmọ̀ ni, nítorí pójú yẹn ò gbádùn. Ẹnu ẹni tí ò gbádùn, ẹnu ẹni tó sick, tí wọ́n bá bu omi sí lẹ́nu, yóò ní ta ló bu tó korò báyìí sóhun lẹ́nu, nítorí pé ẹnu rẹ̀ ti korò tẹ́lẹ̀. Ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́, ìlú tó tóbi ni, ìlú alápọ̀nlé ni, ìlú tàn ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run ò ní já wa wálẹ̀, Ọlọ́run ò ní sọ wá dèrò ẹ̀yìn lábáríkà Alukur'an. Nítorí náà, bàbá Aláàfin kò ṣeé rí fín.
Kò ṣeé fín ọba.
Ikú bàbá yèyé kò ṣeé dìtẹ̀.
Kò ṣeé dìtẹ̀ bàrẹ́ ní tó dìtẹ̀ ọba Lámídì. Aráyé
Aráyé ẹ fún wọn lágbo mu nítorí wípé wọ́n fẹ́ gbóná.
Aráyé ẹ fún wọn lágbo mu.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold ìdòwò pọ̀.
Bá dòwò pọ̀.
A ní promo tá à ń ṣe lọ́wọ́ along Ìbàdàn Lagos Expressway. Tó bá ti ra éka ẹyọ kan, abùn ẹni kan sí 2.5 million. Ládùúgbò yẹn, wọ́n ti ń ta a plot of land ní ₦500,000. Plot mẹ́fà ní sì ń jẹ́ 1 acre. Ètò túmọ̀ sí pé 3 million ló yẹ kó jẹ́ 1 acre. Àwa wà fún ọ ní 2 acres ní 2.5 million ní ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn. Along Ìbàdàn sí Lagos, anílẹ̀ kan méjì ní 100 acres lẹ́gbẹ̀ẹ́ kínní, 100 acres lẹ́gbẹ̀ẹ́ kejì. Gbogbo document title ẹ̀ ló pé. Ẹni tó bá ní interest sí ká lẹ́gbẹ̀ẹ́ Four Square ńlọ wà. Tó bá ti fẹ́ dé Four Square, ọ̀kan lápá ọ̀tún, opposite ẹ̀ náà, the same thing. Bákan náà, a tún ní ilẹ̀ kan nítòsí Alápákó, a sì ní bí 150 acres níbẹ̀, a sì ní another 500 acres nítòsí ibẹ̀ náà tó wà fún farming, tó wà fún industry, tó dẹ̀ wà fún estate náà sì tún wà láàrin ẹ̀. Àwọn ilẹ̀ àtilé láàrin ìgboro ìyẹn náà ń bẹ. Hajj 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa. Umura Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa, ẹ gbádùn umura yín dọ́ba. Hajj 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa, Rauda Travel. Àràfà alárọ̀bọ̀ ńlọlọ́run ó pè àràfà jimá lè ti ń bọ̀ yìí o, má fojú di o. Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún gbogbo wa. Ẹni ń wọ́kọ, ẹni ń wáya, ẹ má jẹrà kálé. Ẹ text message tàbí kẹ́ ẹ lo WhatsApp number. Ẹ̀yin aráàlú òyìnbó, a nídìí àwọn obìnrin tí wọn ò tí ì ju 50 lọ, tí wọn ò tí ì wọ 50, from the age of 25 to 50. Àwọn ọkùnrin pọ̀ lórí platform yẹn bẹ̀ tá ara àwọn obìnrin. Gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀, wọ́n ti bọ́kọ lọ. Ọlọ́run ti yọ̀ọ̀dá ọkọ tiwọn fún wọn. Ní Nàìjíríà, àwọn obìnrin lọ́pọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ gbóríjú o, ìyàwó yín bẹ́ńbẹ́ o, bó o jẹ́ lọ́ọ̀yà, bó o jẹ́ télọ̀, gbogbo ẹ̀ size òǹkàlùkù ní bẹ́ńbẹ́. Ẹ message tàbí kẹ́ WhatsApp 080578181. Ilé ẹ̀kọ́ wa àti ilé kéwu wa, ẹ̀ mọ́mọ́ yín wá lé kéwu, àwọn ọmọ náà lálùbáríkà. 080578181. Ikú bàbá yèyé kò ṣeé rí fín.
Bàbá Aláàfin kò ṣe é dìtẹ̀. Bàrẹ́ni tó dìtẹ̀ Mádùlámídì, aráyé ẹ fún wọn lágbo.
Nítorí wípé wọ́n.